Tèmi yé mi, ó yé mi o, ó yé mi. E no matter ohun ẹ̀dá lè sọ tó lè wí o, ó yé mi, ó máa yé mi o. I remember when I just did start trying to put some things together kó jọra wọn. Wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n fi mí ṣàwàdà. Wọ́n ní a ò mọ orin tí Jéró fẹ́ kọ. Wọ́n ní Lọ́lá jáwọ́ níbẹ̀, kì í ṣọ̀nà rẹ̀. You're sounding like a clown. Kò máa ń pariwo. Ṣé ò ráwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti ń ṣe ènìyàn? Some are bankers, some engineers. Iṣẹ́ oríran mi ni mò ń jẹ́ o, mi ò ṣayé aláyé o. Àtẹ́wọ́ làbálà, ara ulé, àwọn ẹni tó kọ́. Nǹkan mi rè tèmi yé mi, ó yé mi ó yé mi, no matter ohun ẹ̀dá lè sọ tó lè wí o, ó yé mi, ó máa yé mi o, ìyìn mi nù. Tèmi yé mi o, ó yé mi, ó yé mi, ó yé mi, no matter ohun ẹ̀dá lè sọ tó lè wí o, ó yé mi, ó máa yé mi o. Wọ́n ní lọ wá ṣẹ̀ṣẹ̀ kí n yé tanra mi. Òrà wọn bí sí búkì tó ṣiṣẹ́ bó ṣe ń dán. Wọ́n lẹ́nu mi dùn, in fact ó dùn jù yọ lọ. Àwọn kan lọ́lẹ̀ ní ọ̀lẹ alápá máa ṣiṣẹ́. Mi máa wo bẹ́ẹ̀, mi ò ṣe bíi pé mo gbọ́ ọ̀rọ̀ ayé mi kò máa máa yẹ nìkan. Ń gbọ́n mi rè tèmi yé mi, ó yé mi, ó yé mi o, e no matter ohun ẹ̀dá lè sọ ìwọ̀fà lẹ́nu o, ó yé mi, ó yé mi, ó yé mi. Iyì mi dùn, ó tèmi yé mi, ó yé mi, ó yé mi o, e no matter ohun ẹ̀dá lè sọ tó lè wí o, ó yé mi, ó yé mi, ó máa yé mi o. Ooh, ń gbọ́ mi.